Báwọn èèyàn bá ṣe ń múra láti lọ́ọ́ kírun Jímọ̀, tí àwọn kan tí wọ́n sì tún múra fún pọ̀pọ̀ṣìnṣìn òpin ọ̀sẹ̀, ní ariwo ìbànújẹ́ ni ó máa jáde láti ọ̀dọ̀ àwọn láti agboolé Fuji nígbà tí gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin Fuji ní ìyún Alhaji Rashidi Àtàndá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Shanko Rashidi, tí ó pàdánù ọmọ ẹ̀ èyí tí ń jẹ́ Jamaldeen Àtàndá Junior, tó sì jẹ́ wípé lẹ́yìn àìsàn ìní a gbọ́ wípé Jamaldeen Àtàndá Junior ìní ọmọkùnrin náà ìní ó máa jáde láyé. Lórí ẹ̀rọ ayélujára Instagram Shanko Rashidi, òun ló ti kéde ìpapòdà ọmọ ẹ̀ ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 27 nínú oṣù kejì ọdún tá a wà yìí, the 27th of February 2026, tó sì jẹ́ pé ní kété tí Shanko Rashidi tí ó kéde ikú ọmọ ẹ̀ ní àwọn èèyàn, pàápàá àwọn òṣèré tíátà àtàwọn olórin fújì ẹgbẹ́ ẹ̀, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa lọ kọ ọ̀rọ̀ sábẹ́ ọ̀rọ̀ tó fi kéde ikú òjijì ọmọ ẹ̀ náà, tó sì ń bá a kẹ́dùn, tí wọ́n ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ o, ìbànújẹ́ ńlá tó tó ìbànújẹ́ ni kí ọmọ ẹni kó tójú ẹni kú. Ṣùgbọ́n wọ́n ní kí Shanko Rashidi kó má bara jẹ́ jù, kó gbà fún Ọlọ́run, kó gbà pé àmúwọ́ Ọlọ́run ni, Ọlọ́run ló ń fúnni, Ọlọ́run ló ń gbà, tí ọ̀pọ̀ èèyàn tí wọ́n sì ń fi àdúrà oríṣiríṣi náà fi ránṣẹ́ sí Shanko Rashidi. Gẹ́gẹ́ bí Shanko Rashidi bó ṣe kéde ikú ọmọ ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé kò sọ irú ikú tó pa, ṣùgbọ́n tí àwọn tó súnmọ́ Shanko Rashidi ń jẹ́ kó di mímọ̀ pé àìsàn ń ló ṣe Jamaldeen Àtàndá Junior, tí ó jẹ́ ọmọléèwé kan ní agbègbè Bàrúwá ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Shanko Rashidi bàbá ẹ̀ bó ṣe kọ ọ̀rọ̀ náà láti fi ṣe ìdárò ọmọ ẹ̀ lórí ẹ̀rọ ayélujára, ń ló kọ báyìí pé, "So sad, no parent pray to lose a child in lifetime, but Alhamdulillah, Emrys Jamaldeen Àtàndá Junior, rest well, my champion. I will surely tell you about it when I see you again. Ọmọọlá sùnre o." Èyí tí Yorùbá ẹ̀ túmọ̀ sí pé ìbànújẹ́ ńlá ni, kì í ṣe nǹkan tí ó dára rárá kí òbí kí ó pàdánù ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni kò sóbìí kan tó ń gbàdúrà fún irú ẹ̀ ní ojú ayé ẹ̀. Ṣùgbọ́n o, mo dúpẹ́ fún Allah, ọmọ mi Emrys Jamaldeen Àtàndá Junior, sùnre o. Tí a bá tún padà ríra, màá máa ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ bó ṣe jẹ́ fún ẹ. Ọ̀rọ̀ tí Shanko Rashidi tí òkìkí ẹ̀ tí ó bú jáde káàkiri àgbáyé ní nǹkan bíi ọdún 25 sẹ́yìn tí ó kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ láti kéde ikú ọmọ ẹ̀ Jamaldeen Àtàndá Junior, táwọn èèyàn sì ń bá a kẹ́dùn dàsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí.